Mo tún kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe wípé a máa wà ní ìlú Ìníṣà lónìí, ọjọ́ 27 oṣù kẹwàá ọdún 2021. Òṣogbo là ń wà báyìí. A ti wá forílé ọ̀nà tó lọ sí ìlú Ìníṣà, Òṣogbo, Òròkì, ìlú Aró la wà yìí. Tá a bá gbàgbé, lára apá kejì abala kejì phase 2 ìrìn àjò wádìí ìjìnlẹ̀ 2021, ìlú Òṣogbo ó jẹ́ ara àwọn ibi tí a máa dé láti fi àwọn ààyè pàtàkì hàn wá. A sì dé ọ̀dọ̀ bàbá wa Fáyẹmí Ẹlẹ́bùúbọn pẹ̀lú. A sì máa dé ààfin bàbá wa Àtáọ̀jà Òṣogbo àti ọ̀dọ̀ àwọn ọ̀tọ̀kùlú míì. Torí náà a dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ ṣe ń fi ìwúre yín sìn wá lọ gbogbo àwọn ibi tá à ń lọ. Òṣogbo ni ó, Òṣogbo ni tó rẹwà tó dùn wò. Ẹ wo àwọn igi tí wọ́n ṣe sí ojú ọ̀nà òpópónà bó ṣe lọ tó tò lẹ́sẹẹsẹ. Òṣogbo ni a wà yìí. Mo rò pọ́nà yìí náà ló lọ sí Ìkìrun, Àdà, Ìrágbìjí, Ọba Àgùn, àtàwọn Ìrèé. Òun náà ló lọ, ọ̀nà yìí náà ló lọ sí Ìníṣà àtàwọn ìlú míì, Òkùkù. Síbẹ̀ náà lágbà lọ sí Ọ̀fà, á sì lè gbà lọ já Ìlọrin. Ojú ọ̀nà náà ni a máa gbà. Torí náà, à ń forí lé ọ̀nà ìlú Ìníṣà báyìí. Gẹ́gẹ́ bí a ti gbọ́, àwọn èèyàn ti ń dúró dè wá, bẹ́ẹ̀ sì ni kábíyèsí gan ti ń retí wa pẹ̀lú. Báwọn fẹ́ gba àlejò ààrẹ òpìtàn. Èmi náà kọ́, Ọlọ́run ọba ni ojú tó lé.
Lógún ọ̀fẹ́.
Ojú ọ̀nà yìí ṣàlejò rẹ̀. Mo rò pé gbogbo bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, a rìn lọ́nà yìí dáadáa.
Bẹ́ẹ̀.
Bá a bá lọ bá a bá bọ̀, ọ̀nà náà láti gbà padà sílé ìtura. Ilé ìtura kan tẹ̀sẹ̀ tó wà tòsí. Ọ̀nà náà la gbà padà sílé ìtura báyìí. Ìní pé alákàkà ni kí ìtàn àti àṣà wa kó má bàa parẹ́. Láṣẹ ń pe lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà tó fi mẹ́yìn aláṣẹ nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká dìde sí ìtàn wa, ẹ sì jẹ́ ká dìde ìrànwọ́ sí ìtàn Yorùbá. Ètò kan ní ìtàn Yorùbá tá a gbé kalẹ̀ fún gbogbo ọmọ Odùduwà. Kì í ṣe ti ààrẹ Lájí Abbas nìkan. Bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ti kópa tiwọn. Wọ́n ti fún wa lóyè ààrẹ òpìtàn léyìí tó rọrùn fún wa pé kò sí ààfin ọba kan tá a lè dé nílẹ̀ Yorùbá. Wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀ ni pé olóyè Olúbàdàn ni ó dé. Wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀ léyìí tó múṣẹ́ wá tún yá ju ti tẹ́lẹ̀ lọ ní ọ̀nà tí bàbá wa Olúbàdàn tí wọ́n bá wa gbé gbà. Mo rò pé a tó ti dé ìkóríta báyìí, á béèrè ọ̀nà níbí ká lè mọ ọ̀nà yìí lọ lọ sí Ìlobù. Ojú tó lé Ìlobù wà lára àwọn ìlú tí a ti fẹ́ ṣiṣẹ́ o. Ìlobù wà lára àwọn ìlú tí a ti fẹ́ ṣiṣẹ́. Ẹ jẹ́ ká lọ béèrè ọ̀nà ká má ba, torí Yorùbá ní pé a béèrè ọ̀nà kì í ṣìnà. Ọ̀nà tó lọ sí Ìlobù náà lọ lọ sí Òkínní, ló sì lọ sí Ifọ̀n Ọ̀ṣun. Ifọ̀n Ọ̀ṣun, mo rò pé a múra àti jẹ ọba tuntun nígbà tí bàbá wa Olúfọ́n tí wọ́n ti gbéṣẹ̀. Ifọ̀n Ọ̀ṣun ní Ifọ̀n Òròlú, á sì dé gbogbo ibẹ̀ náà tá a fi hàn wá. Ẹ máa tẹ̀lé wa lọ káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá nígbà tá a tún máa pàdé nínú Ìníṣà. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn olóyè Lájí Abbas ló ń kí wa. Ẹ ṣé gan. Gẹ́gẹ́ bí a ṣe sọ fún wa, a ti yà sí ọ̀nà tó lọ sí Ìkìrun báyìí. A ti yà sí ọ̀nà tó lọ sí Ìkìrun. Tá a bá wo ibi tí à ń wò yìí, gbogbo iná tí à ń lò ní ilẹ̀ Yorùbá nígbà tó ń bọ̀ láti Kainji, ibí ni wọ́n ló dé sí kí ó tún tó máa lọ káàkiri. Ìní ibi tí iná dé sí nì ní Òṣogbo. Ní Òṣogbo kò jìnnà sí Ìkìrun púpọ̀, kò jìnnà sí Ìkìrun. Ibi tí iná dé sí nì nígbà tí iná tó ń rìnrìn àjò bọ̀ láti Kainji, ojú tó lé ó dé afúnná ẹ̀lẹ́tírísítì nígbà tó ń ti Kainji bọ̀ sílẹ̀ Yorùbá.
Lógún ọ̀fẹ́. Ìkọ̀lé Kainji.
Ìkọ̀lé Kainji tó ń ti bọ̀ sílẹ̀ Yorùbá, ìkọ̀lé Òṣogbo tó dé sí nì. Ibi tí iná wa wà ní, iná tí à ń lò, òun náà ni à ń wò yìí, ibi tó wà ní Òṣogbo ni. Ara ibi tó jẹ́ pé èèyàn lè wá fún ìgbafẹ́ ni láti béèrè báwo wọ́n ṣe ṣe, báwo ló ṣe débẹ̀, àwọn wo ló ṣe, ta ni ọ̀gá àgbà àkọ́kọ́ ń bẹ̀.
Báwo ni iná náà ṣe rí? Ǹjẹ́ iná náà tó wá lò? Kí tún ni ọ̀nà àbáyọ lọ́jọ́ iwájú? Àtorí pé ìlú ń fẹ̀ sí i, ìlú ń kún sí i, ìlú ń pọ̀ sí i ẹni ní òní. Torí ọ̀nà Ìkìrun ni à ń forí lé, ọ̀nà Ìkìrun. A ní ká sáré fi àwọn ibi tí a tún wà hàn yín ni. Ẹ ṣé gan ni o, ojú tó lé.
Lóògùn ọ̀fẹ́.
A pàdé nílùú Ìníṣàṣẹ́. A sì wà ní ojú ọ̀nà náà o. Lẹ́yìn tí a kúrò ní Òṣogbo, a sì wà ní ojú ọ̀nà. Ọ̀nà yìí náà ló lọ sí Ìkìrun Ìrágbìjí tí wọ́n ń ṣe lọ́wọ́. Ẹ̀rí táyì bá gbàgbé nígbà tá a wà nílùú Ìrágbìjí lọ́dọ̀ ọba wa Arágbìjí tìlú Ìrágbìjí. Wọ́n dúpẹ́ lọ́wọ́ gómìnà gidi gan fún ṣíṣe ọ̀nà yìí. Pé oníbejì méjì tó ṣe pé ó ń jẹ́ kí lílọ bíbọ̀ ọkọ̀ kó rọrùn. Ojú ọ̀nà náà ni à ń tọ̀ lọ, là ń tọ̀ lọ báyìí. A sì wà ní ojú ọ̀nà láti lọ sílùú Ìníṣà gẹ́gẹ́ bí a ṣe sọ. Ìjọ́ yẹn tí à ń lọ, ọ̀nà ibí ni a gbà lọ sílùú Ìrágbìjí, àmọ́ tààràtààrà tá ń lọ báyìí, a wọ ìlú Ìrágbìjí. A kàn kọjá ní Ìrágbìjí nítorí wípé ìlú Ìníṣà ni à ń lọ ní òní. Ìlú Ìníṣà ni à ń lọ ní òní. Àbáwọlé sílùú Ìrágbìjí ni eléyìí ibi tí a gbà wọlé jọ́ tí a lọ ní àbáwọlé nù. Tó pẹ̀lú ògo Ọlọ́run, a rí pé wọ́n sì ń ṣe ọ̀nà yìí lọ́wọ́. Ìdí ló ṣe wípé ẹ̀gbẹ́ kejì ni ọkọ̀ ń gbà ní ibí. Títí ìgbà tá a tún pàdé nílùú Ìníṣà lẹ́ẹ̀kan sí, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Ààrẹ Lájí Abbas ló ń kí wa wípé láyọ̀ la máa pàdé, ire o. Gẹ́gẹ́ bí a ṣe sọ fún wa, lẹ́yìn tí a kúrò ní Ìkìrun, a dé ìyànà kan tó lọ sọ́nà ìlú Ibà. A sì padà sí ìlú Ibà lónìí náà pẹ̀lú ògo Ọlọ́run. Torí mo ní nǹkan kan, àwọn ìwádìí kan tọ́ka nípa ìlú. A ti wá ń wọ ìlú Ìníṣà báyìí gẹ́gẹ́ bí ẹ̀sọ́ ojú pópó tá a béèrè. Wọ́n ní pé tá a bá ti dé ojú irin rélùweè, iná là ń jẹ́ pé a ti wọ Ìníṣà. Ojú irin rélùweè náà ni a wà yìí, láti wà báyìí. Ìyẹn ni wípé a ti wọ ìlú Ìníṣà báyìí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A béèrè ọ̀nà tó wọnú ìlú. Gbogbo bí iye ṣe àjòjì wa torí ojú tó lé. Rántí pé àgbà bí náà ní àìpẹ́ ìgbà tá à ń lọ sí igbó ńlá. Àgbà bí ìgbà tá à ń lọ sí igbó ńlá náà ni àgbà. So ọ̀nà yìí náà ló lọ sí Ọ̀fà o, ló sì lọ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ní ìpínlẹ̀ Kwara tó fi wá dé ìlú Ìlọrin. Ọ̀nà tá a gbà lọ ní ìlú Ìníṣà náà ni a ti wọ̀ yìí. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Mo rò pé aago 10 ó kọjá ìṣẹ́jú 13 báyìí. A ti wọ ìlú Ìníṣà báyìí. Ara àwọn kan tí a tún dé náà níbi ibùdó ogun Jálumi, ibi tí wọ́n ti jagun Jálumi tí wọ́n ti pa àwọn Fúlàní nípakúpa. Tí Balógun Àjàyí Ògbórí Ẹ̀fọ̀n ni ló ja ogun náà. Àjàyí Ògbórí Ẹ̀fọ̀n ni ló jagun náà. Ìgboro ìlú ni a fẹ́ wọ̀ yìí. Ìgboro ìlú Ìníṣà ni a fẹ́ wọ̀ yìí. Torí náà la ṣe ń kí wa kú àbọ̀ sílùú ìṣẹ̀ǹbáyé Ìníṣà báyìí. Ìgboro ìlú ni à ń wọ̀ yìí. Mo rò pé òní ni wọ́n ń ná ọjà torí àwọn èèyàn ní ọ̀tún ní òsì. Níbo a tún ti kan oríta míì lẹ́yìn tí ń jẹ́ wípé mo rò pé ọ̀nà bí ni ìlú ń lọ. Ìgboro ìlú ni ààrẹ òpìtàn yín ń wọ̀ nílùú ìṣẹ̀ǹbáyé Ìníṣà báyìí. Torí náà, a kí wa o, a kí wa bí ẹ ṣe ń fi ọkàn bá wa lọ. Bí ó bá sì ṣe rí pátá, iná ni á jẹ́ kí ẹ gbọ́. Ẹ ṣé gan ni o, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn Lájí Abbas náà ni. Ẹ ṣé pọ̀.